Salam wa rahmatulahi wa barakatuh.
Láìpẹ́ yìí ni fídíò kan wà nígboro tí ibi tá a ti rí Aṣíwájú Bọ́lá Tinubu pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ APC tí wọ́n ń tàwáàfù lórí ọ̀rọ̀ àáṣe ààrẹ àṣẹ ààrẹ náà ni. Tí èèyàn bá lọ sí Mẹ́kà lọ tọrọ, bó bá tiẹ̀ bí ò sínú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀ pé èèyàn lè dé orí ipò kan àbí èèyàn lè ní nǹkan kan, ṣó ṣe kí àdúrà rẹ níbẹ̀, ṣó ṣe kó gbà?
Méjì ni. Ká lè kábọ̀ Ọlọ́run ni, ká sì fà kó tọrọ Ọlọ́run ni. Àkọ́kọ́ náà, ilé tá a wí, ilé kan tó já sí pé kò sí ohun tí èèyàn tọrọ bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀.
Ilé wo?
Tí ń jẹ́ Kaaba, òun náà ní Mẹ́kà. Gbogbo ẹnikẹ́ni tó bá kórè ibú débẹ̀ yóò dolóríire, ẹni bá kóṣì débẹ̀ á dolówó, ẹni bá gbé owó débẹ̀ á tún máa lọ́lá sí ni. Ó fi ń já sí pé tí kinní kan bá sínú kádàrá, tí èèyàn bá fi ráyè dé ilé tá a wí yìí, tó bá tọrọ rẹ̀, tó tún wá bọ́ sínú àsìkò tá a wà yìí, tọ́lọ́run yí kádàrá ẹ̀dá dà látàbúrú sí dáadáa, tí ń jẹ́ oṣù Laylatul Qadri, ó dọ̀ràn kádàrá rẹ̀ ẹ̀dá bẹ́ẹ̀ kó gbà kó kó nínú tí ń jẹ́ orí burúkú, kó bọ́ sórí ire. Àfẹn tí ò bá débẹ̀ lóko. Tó bá fi débẹ̀, ilé Ọlọ́run tá a wí, ó jẹ́ ilé ìfọ̀kànbalẹ̀ tí gbogbo èèyàn ń jẹ́ ìran. Kò sí ohun tá a tọ́ nílé tá a wí ní nǹkan dáadáa, ní ipò ni, ní ọlá ni, ní owó ni, lókìkí ni, tọ́lọ́run ò ní ṣe bẹ́ẹ̀.
Gbogbo àwọn wòlíì tó ń rí ikú, ikú làwọn rí yìí, ẹlẹ́dẹ̀ ò lè mú kíníkan kìnìkan kankan pẹ̀lú bí ó ṣe wá ṣe iṣẹ́, a lè sọ pé ó lọ tó kádàrá yàn bẹ́ẹ̀ ni àbẹ́mi ni gan.
Àkọ́kọ́ náà, ṣé wòlíì lọ́lọ́run ni? Omi ara wòlíì ta ló ní? Ọjọ́ tó délé ayé ta ló ní? Ọjọ́ tí ó kú ta ló ní? Bọ́lá Ahmed Tinubu, ṣé wòlíì ló dání? Àbáfà ló dání? Àbọ̀bá kan ló dání? Àbíjọba kan ló dání? Àti wòlíì àti Bọ́lá Tinubu, bá a ti bí wòlíì là bí Bọ́lá Tinubu. Kádàrá ẹnìkan ò sí lọ́dọ̀ ẹnìkan, Ọlọ́run ló ní. Kádàrá ẹnu ẹnìkan ò gbà á. Téèyàn bá sọ wípé lágbájá fẹ́ kú, ìsọkúsọ ni, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ tí ò wúlò ní. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ti pè rẹ̀ lọ́lọ́run ba. Ẹnìkan tó bá ti pè rẹ̀ lọ́lọ́run ba, kèfèrí ni. Gbogbo ẹnìkan bá sọ pé lágbájá báyìí á yóò kú lọ́la, yóò kú lọ́tùnla, irú ẹ̀dá bẹ́ẹ̀ ìsọkúsọ ní sọ. Kò sẹ́nìkan tó lè pani, kò sẹ́nìkan tó lè jí ni, kò sẹ́nìkan tó lè múni débi kádàrá ayọ̀, ire ayọ̀ láyé àfọ̀bá tí ń jẹ́ Allah. Tọ́pọ̀lọpọ̀ bá ń sọ bẹ́ẹ̀, ń wá nǹkan tó fẹ́ jẹ ni. Tọ́pọ̀lọpọ̀ bá ń sọ bẹ́ẹ̀, ń wá kán lè mọ òun náà ni. Gbogbo ẹ̀dá tí ó dépò láyé, Ọlọ́run ọba ló mọ̀. Ẹnìkan ò lágbára lórí ẹnìkan pé lágbájá ó kú. Tí lágbájá bá kú ńgbà tẹ́nìkan ní ó kú, àkọọ́lẹ̀ tí ń bẹ pé lágbájá yẹn ó kú ńgbà náà ni. Lágbájá yẹn kọ́ tẹ̀ sọ, Ọlọ́run ní yóò rí bẹ́ẹ̀ ni. Wòlíì kan ò lágbára lórí ẹnìkan, àfáà kan ò lágbára lórí ẹnìkan. Lópin ìgbà tẹ́nìkan ò tí ì lè ṣéǹjì kádà láyé tí ń jẹ́ pé Ọlọ́run ọba ni, talẹ́ni tó wá lè pààyàn? Ká sọ lẹ́ni báyìí pé lágbájá yóò kú, kán yìnbọn pa, tó bá kú bẹ́ẹ̀, kẹ́ni wá pé òun lòún ṣe, irọ́ nípa. Kádàrá ò sí lọ́dọ̀ ẹnìkan àfọ̀bá tí ń jẹ́ Allah.
Tí kádàrá bá padà ṣe Bọ́lá Tinubu lóore, tó ta tó rí ta, tó lù tó rí lù, tó padà wá lórí ipò náà, kí lè fẹ́ sọ fún gẹ́gẹ́ bí àfà?
Èyí tèmi ó sọ fún Bọ́lá Ahmed Tinubu ni pé what is retarding the progress of our country is the lack of the right attitude on the part of our leader. Kó mọ̀ yìí pé àyè tóun dé yìí, tọ́lọ́run bá ti ní kó débẹ̀, kó rántí pé òun jẹ́ nǹkan lánàá, òun wá jẹ́ nǹkan lénìí. Ibi tó wá dé yìí, kó ṣe dáadáa, kó rántí àwọn tí yóò jẹ́ nǹkan tó tẹ̀lé, kó rántí àwọn tó ní kò ní dọ̀la, tọ́lọ́run ní kó wá dọ̀la, tó padà wá débẹ̀, kó ṣe dáadáa. Gbogbo àdéhùn tó ṣe, kó mójútó. Kó rántí àwọn tí ìyà ń jẹ, tí ò lè dágba 1,000 nídìí ATM, tó sì jẹ́ pé wọ́n ní làákàyè jù lọ, tó mọ̀wé jù lọ, tọ́lọ́run wá ní kó máa bẹ lókè. Gbogbo àdéhùn tó ṣe, kó rántí àtúbọ̀tán, kó rántí ọjọ́ tí olówó àtolòṣì àtòun náà tá pàdé wájú Ọlọ́run bàtà rojọ́. Gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ká fún wọn, ká rántí àtúbọ̀tán. Gbogbo ẹ̀ pátápátá, ẹsẹ̀ mẹ́fà ni. Ẹni rí ṣe ẹsẹ̀ mẹ́fà ni, òrí ṣe ẹsẹ̀ mẹ́fà ni. Kí Bọ́lá Ahmed Tinubu kó gbìyànjú láti ṣòótọ́, láti mú gbogbo ohun tí ń jẹ́ àwọn èèyàn délẹ̀ lérí tí ó fi wọ́n sí, kó bá kábàá lè jèrè ńbẹ̀.
Tàbá wò lè ní púpọ̀ nínú àwọn tí ó gbẹ́ lẹ́yìn làwọn náà ń jáde tó ń bá dúkìní yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá sí Yorùbá?
Ọ̀tá ń bẹnu ọmọ ìyá, ọ̀tá ń bẹnu ọkọ síyàwó, ọ̀tá ń bẹnu ìyàwó sọ́kọ, ọ̀tá ń bẹnu ọ̀rẹ́ sọ̀rẹ́. Èní la rí, ṣùgbọ́n báyọ̀ jà bíi pẹ́ dọ̀rẹ́ lọ́la, sì báyọ̀ dọ̀rẹ́ bíi pẹ́ jà lọ́la. Gbogbo ẹni tí a ṣoore fún kọ́ ló lè sọre fún ni. Àìmọ̀ ẹni tá a ṣoore fún tí ó padà di ọ̀tá ẹni, àìmọ̀ ẹni tó jẹ́ pé ọ̀tá sì ní láàárọ̀ tí ó jẹ́ pé òun ní padà làyàn ló kú ọjọ́ tí kú bá dé. So kó má ro tìyẹn, kó máa ro pé gbogbo àwọn tó ń ṣoore fún lè ní o, tí wọ́n bá padà san oore, àjẹ́ pé kádàrá látọ̀dọ̀ Ọlọ́run. Tí wọ́n bá sì padà gbé kan tó kù wá, bọ́lọ́run ṣe kọ́ náà nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ọba rẹ̀ ní kó rí níwájú, kó rí lẹ́yìn, kó rí lọ́tún, kó rí lósì, Kó má dẹ nìkan mú, kó má gbọ́rọ̀ nìkan àfọ̀dọ̀ ọba tí ń yé Allah, kó fara yílẹ̀ fọlọ́wọn bá.
Fáwọn tó ń wòye káàkiri àgbáyé, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Èmi tí mo ń sọ̀rọ̀ náà ni ìmáàmù àgbà tí mo jẹ́ ìmáàmù Jamiu Asánbẹ̀, ìmáàmù Àgbélété Ìkòyí lágbègbè Ìbà, apá kan Ogun State, apá kan Lagos State. Èmi náà ni ìmáàmù gbogbo rẹ̀. Èmi àti ìwọ náà, kádàrá wa ò sí lọ́dọ̀ ẹnìkan àfọ̀bá tí ń jẹ́ Allah. Ẹ̀dá kan ò lè pààyàn, ẹ̀dá kan ò lè jíyàn, ẹ̀dá kan ò lè rí kíní ká àfọ̀bá tí ń jẹ́ Allah. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ bá wa sọ nọ́mbà tán lè pè yín sí bí wọ́n fẹ́ pè yín fún wáàsí, Ètò àdúrà ni o, Ìbẹ́ lọ ni o.
Ètò àdúrà ni o, wáàsí. Ìmọ̀ràn.
Ẹ bá wa sọ nọ́mbà tán lè pè yín sí.
Àkọ́kọ́ náà, kí n tó dárúkọ nọ́mbà láàrin ìṣẹ́jú kan, Bọ́lá Ahmed Tinubu, káwọn náà rántí pé wọ́n lè lọ kán má dé, wọ́n lè sùn kán má jí. Gbogbo ohun tó ń sọ kán mú ṣẹ o. Kán rántí àtúbọ̀tán gbogbo ẹ̀ pátápátá, kán rántí ọjọ́ tí wọ́n á dà sílẹ̀, kán rántí ọjọ́ náà. Kó wa náà ká bẹ̀rù Ọlọ́run. Àwa náà tá ń tẹ̀lé wọn, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má torí ohun tá a jẹ ká sọsọkúsọ, ká rìnrìn kúrìn, ká hùwà tí ò dáa, ká ṣọ́ra wa. Èmi mọ́ máa gbà Jamiu Asánbẹ tí mo jẹ́ mọ́ máa gbà Gẹ́lẹ́tẹ̀ kò yí. Gbogbo ẹnikẹ́ni tí ó bá pè mí fún àdúrà tàbí wáàsí tàbí mọ̀ràn kan, nọ́mbà tí ẹ pè mí sí ní 08145861096, 08145861096. Mo ní wàá rí tí ẹ ṣe o.
Assalamu alaikum.